Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Òní jẹ́ ọjọ́rú, ọjọ́ 10 oṣù kínní ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni Yóò Dára apá kejì. Yóò dára apá kejì. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 77 ẹsẹ̀ 5 sí 7, Psalm 67 verses 5 to 7. Ó kà báyìí. Jẹ́ kí àwọn ènìyàn kí ó yìn ọ́ Ọlọ́run, jẹ́ kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Nígbà náà ni ilẹ̀ yóò tó máa mú àsunkún rẹ̀ wá. Ọlọ́run, Ọlọ́run wa tìkára rẹ̀ yóò bùsí fún wa. Ọlọ́run yóò bùsí fún wa àti gbogbo òpin ayé yóò máa bẹ̀rù rẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 77 ẹsẹ̀ 5. Kí àwọn ènìyàn kí ó yìn ọ́ Ọlọ́run, kí gbogbo ènìyàn kí ó yìn ọ́. Orin Dáfídì orí 77 ẹsẹ̀ 5. Àlàyé kúnkún lórí ẹ̀kọ́ yìí. Ní àná, mo kéde pé yóò dára fún àwọn ọmọ Ọlọ́run ní ọdún yìí. Bẹ́ẹ̀ ni yóò sì rí ní orúkọ ńlá ti Jésù. Àmín. Àwọn ohun kan wà ṣá tí o gbọ́dọ̀ mọ̀ọ́mọ̀ pinnu láti ṣe kí àwọn ìbùkún yìí lè farahàn nínú ayé rẹ. Ọ̀kan nínú wọn ni láti yin Ọlọ́run nígbà gbogbo. Ibi kíkà wa tí òní sọ pé ilẹ̀ yóò mú ìkórè rẹ̀ wá fún ọ nígbà tí o bá yin Ọlọ́run. Nígbà tí o bá kọ́ láti máa yìn ín pẹ̀lú gbogbo ipá àti agbára rẹ ní ìgbà gbogbo, ohun gbogbo láyé yóò ṣiṣẹ́ pọ̀ láti rí i pé o ṣe àṣeyọrí ní ọ̀nà gbogbo. Ìtàn tí ó wà nínú ìwé Kọ́ríńtì kejì orí 20 ẹsẹ̀ 20 dé ẹsẹ̀ 24 ṣe ìtọ́ka sí agbára tó wà nínú ìyìn tí a darí sí ọ̀dọ̀ ẹni tó ní í. Ọlọ́run alágbára, òun ló ní gbogbo ìyìn, òun ní gbogbo ipá àti agbára, gbogbo ògo, gbogbo ìyìn tọ́ sí. Nígbà tí a bá yin Ọlọ́run alágbára, yóò dìde láti ja àwọn ogun rẹ fún ọ. A ó ṣẹ́gun àwọn ọ̀tá rẹ, àwọn ènìyàn yóò sì bá ọ yọ̀. Àmín. Onísáàmù níbi kíkà wa tí òní dàbí pé ó ń gbàdúrà pé Ọlọ́run yóò fún àwọn ènìyàn ní oore ọ̀fẹ́ láti lè yìn ín. Ìdí ni pé Ọlọ́run nìkan ló lè ranni lọ́wọ́ láti ṣe ohunkóhun fún un. Gẹ́gẹ́ bí a ti rí nínú ìwé Fílípì orí 2 ẹsẹ̀ 13. Ohun gbogbo tí a bá ṣe fún Ọlọ́run jẹ́ láti ipasẹ̀ oore ọ̀fẹ́, kódà nígbà tí a bá yìn ín. Bákan náà, Ọlọ́run ń gba àwọn ènìyàn ní ìyànjú láti yìn ín nípa ṣíṣe àwọn ohun tí wọ́n wòye pé kò ṣeé ṣe fún wọn. Mo gbàdúrà pé Ọlọ́run alágbára yóò ṣe ohun àgbàyanu nínú ayé rẹ lọ́dún yìí tí yóò mú ọ kọrin sí tí ó sì jó fún ayọ̀. Ijó jíjó rẹ ní ọdún yìí yóò jẹ́ ìgbà gbogbo ní orúkọ Jésù. Àmín. Lọ́pọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run sọ fún wa nínú ìsìn kan pé ká yin òun, ká sì má béèrè ohunkóhun. Obìnrin kan wà tí ó wá pẹ̀lú ìpèníjà nínú ìlera rẹ̀. Fún ìdí èyí, kò tẹ́ ẹ lọ́rùn bí ìsìn ṣe ń lọ ní ọjọ́ náà. Torí náà, ó tọ igbákejì alábòójútó gbogbogbò, Papa J.H. Abiona lọ láti sọ pé kí ó pẹ̀lú òun nínú àdúrà. Àbá sọ fún un pé alábòójútó gbogbogbò sọ pé kí a kàn yin Ọlọ́run ni, kí a má béèrè ohunkóhun. Obìnrin náà ṣáà lọ tìkọ̀tìkọ̀ láti yin Ọlọ́run, pàápàá Torí wípé ó rò wípé òun kò lè rí ìwòsàn nípa báyìí. Bí ó ṣe bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run, ó gba ìwòsàn rẹ̀. Mo rọ̀ ọ́ lónìí láti sọ yíyin Ọlọ́run lọ́nà àrà di bárakú ní ọdún yìí, yóò sì dára fún ọ lóòótọ́ ní orúkọ Jésù. Àmín. Kókó ẹ̀kọ́ yìí: nígbà tí a bá ń yin Ọlọ́run, à ń fa ìbùkún láti òkè wá. Fi bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run láti lè fa ìbùkún àtòkè wá sórí ayé ìwọ àti ìdílé rẹ. Yìn ín tọkàntọkàn, Ọlọ́run yóò gba ìyìn rẹ. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.